Listen,
Ẹ gbọ́ mi.
The great Apostle Babalola
Apọ́sítélì Babalọ́lá ni
went to preach the gospel in a demonic town.
Wọ́n lọ wàásù ìhìnrere ní ìlú ẹ̀mí òkùnkùn kan.
And he went to the king in the place
Wọ́n sì tọ̀ ọba tó wà ní ìlú yìí lọ
to ask for a land to build the church.
láti béèrè fún ilẹ̀ láti kọ́ ilé Ọlọ́run sí.
The king, who was also a demonic person,
Ọba pẹ̀lú tó jẹ́ pé ẹlẹ́mìí òkùnkùn lòun náà jẹ́.
because our forefathers had a lot of demonic satanic intelligence.
Nítorí pé àwọn baba ńlá wa gan wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ti ẹ̀mí òkùnkùn.
The king, who was not interested in the gospel,
Ọba wàyí tí ò fẹ́ ìhìn rere,
who is also practically a demon in his own right,
tó sì jẹ́ pé ẹ̀mí òkùnkùn gan lòun náà tá a bá wò fínífíní,
he gave the man of God the forbidden bush.
Ó bá fún ìránṣẹ́ Ọlọ́run ní igbó àìwọ̀ kan.
The forbidden bush.
Igbó àìwọ̀.
A bush where nobody goes.
Igbó tí kò sí ẹni tí ń lọ síbẹ̀.
When pregnant women die, they throw them there.
Nígbà tí àwọn aláboyún bá kú, wọ́n á sọ wọ́n sínú igbó yìí.
When people with familiar spirit die, they throw them there.
Nígbà tí àwọn tó lé ẹ̀mí rẹ̀ bá kú, wọ́n á sọ wọ́n sínú igbó yìí.
Nobody goes there.
Kò sí ẹni tí máa ń wọ inú igbó yìí lọ.
Those who have ventured to go in,
Àwọn tó ti rò ó, tó sì gbé ìgbésẹ̀ láti wọ inú igbó yìí,
they did not last 24 hours before they died.
wọn ò di ọjọ́ kejì kó tó di pọ́n kú.
That was the place the king gave to the man of God.
Irú ibi báyìí ni wọ́n fún ìránṣẹ́ Ọlọ́run.
The man of God thanked the king profusely.
Ìránṣẹ́ Ọlọ́run ó dúpẹ́ gidigidi lọ́wọ́ ọba.
While the king was just looking at him,
Nígbà tó bá kàn yínmú sí i,
thanking us.
Ó ń dúpẹ́ lọ́wọ́ wa.
And the man of God went out, took his prayer warriors, and they went to this bush.
Ìránṣẹ́ Ọlọ́run bá jáde lọ, ó bá gbé àwọn àfàdúrà jagun rẹ̀, Wọ́n bá wọ inú igbó yìí lọ.
When they got there, the man of God began to pray.
Nígbà tán dé inú igbó, ni ìránṣẹ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Pray.
Ó gbàdúrà.
Some of those who were there that day with cutlass to cut the bush,
Àwọn tó wà níbẹ̀ nígbà wọn pẹ̀lú àdá kọ́ lè àwọn mìíràn tó wà níbẹ̀ pẹ̀lú àdá láti gé oko, Wọ́n sì wà láyé síbẹ̀.
some of those, they are still alive. They told us what I'm telling you now.
Wọ́n sọ fún wa nǹkan tí mò ń sọ fún yín yìí.
That as they got there, man of God rang his bell
Pé wọ́n ti débẹ̀, ni ìránṣẹ́ Ọlọ́run bá lu aago
and with a very loud voice.
Pẹ̀lú ohùn tó lọ sókè rárá.
Because the man has a loud voice.
Nítorí pé ọkùnrin ó ní ohùn tó jágara.
Because in their days, there were no microphones.
Torí nígbà títí wọn ò ní ẹ̀rọ gbohùngbohùn.
And they addressed thousands of people with a loud voice.
Wọ́n á sì máa bá ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn sọ̀rọ̀ pẹ̀lú ohùn tó lọ sókè.
He just said, "Oh God, arise and let your enemies in this bush be scattered."
Ó kàn wípé, Ọlọ́run dìde Kò sì jẹ́ kí àwọn ọ̀tá rẹ tó wà nínú igbó ìtúká.
That was all he said.
Kókó àdúrà kan ṣoṣo tán wí rèé.
They said they had people running.
Wọ́n kàn gbọ́ táwọn èèyàn ń sáré.
Legs of people running.
Wọ́n gbọ́ táwọn èèyàn ń sáré.
And they were running, they were colliding on each other.
Bẹ́ẹ̀ náà ń kọlura wọn.
They felt that people were falling and rising up.
Wọ́n gbọ́ pọ̀ gidigidi ẹsẹ̀ wọ̀ àwọn èèyàn ṣubú, wọ́n dìde.
Confusion inside the bush.
Rúdurùdu rúkèrúdò wà nínú igbó yìí.
Some were jamming themselves into the trees.
Àwọn mìíràn ń kọlu igbó, wọ́n ń kọlu igi.
But they said they never saw anybody.
Ó ní ṣùgbọ́n àwọn ò fojú rí ẹnikẹ́ni.
But they heard the sound of the scattering.
Ṣùgbọ́n wọ́n gbọ́ ìró àwọn bọ́ èèyàn ṣe ń túká.
I'm praying for somebody here.
Mo gbàdúrà fún ẹnìkan níyìí pé àdúrà rẹ lọ́jọ́ òní
Your prayer today shall release confusion into the camp of your enemy.
Rúdurùdu sínú àgọ́ àwọn ọ̀tá rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
So the prayer of "Oh God arise" releases confusion into the camp of the enemy because it scatters them.
Torí pé àdúrà jẹ́ kí Ọlọ́run dìde á mú rúdurùdu wọnú àgọ́ àwọn ọ̀tá, á sì tú wọn ká.
They will run helter skelter.
Wọ́n bá ń sá dìgbàdìgbà.
Even if you are not careful, you that you call the prayer, if you don't clear out of the way, in their confusion they may jam you.
Tẹ́ ẹ̀ bá wá ṣọ́ra pa, ìwọ tó pe kókó àdúrà, tó o bá kúrò lọ́nà fún wọn, nínú rúdurùdu gan lè kọlù ọ́.
Because it's a prayer to scatter.
Nítorí pé àdúrà láti túká ni.
They said legs were running.
Òun gbọ́ kàn gbọ́ wọ́n ń sáré káàkiri.
After some time, there was a calm.
Lẹ́yìn ìgbà díẹ̀, ìdákẹ́jẹ́ wà.
And he ordered them to begin to cut the bush.
Ó bá pàṣẹ fún wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí gé igbó yìí.
As they were cutting the bush from the mountains,
Wọ́n ti ń gé igbó, láti àwọn ibi gíga,
they saw a mighty python
wọ́n bá rí ejò láńkọ níbẹ̀ tó ń wọ́bọ̀ sí ilẹ̀.
crawling down. Those cutting the grasses wanted to run away.
Àwọn tó ń gé koríko wọ́n fẹ́ sá lọ.
Baba said, "Stay there.
Ni bàbá ní ẹ dúró síbẹ̀.
Continue to cut your grass."
Ẹ máa tẹ̀síwájú ní igbó tẹ̀ ń gé yìí.
They continue cutting it.
Wọ́n tẹ̀síwájú, wọ́n ń gé koríko lọ.
And the serpent came majestically.
Bẹ́ẹ̀ ni ejò yìí bá ń wọ́bọ̀. Ló ń wọ́bọ̀, ló ń yan bọ̀.
Majestically.
Ló ń yan bọ̀.
The kind of python serpent that if they swallow a person, you won't see the person again.
Irú àwọn ejò yìí gan tó bá gbé odindi èèyàn mi gan ẹ̀ ló mọ̀ pọ́n pé nǹkan kan mì.
And the serpent Did not go to any of those guys cutting the grass.
Ejò ò sì lọ bá ẹnikẹ́ni nínú àwọn tó ń gé igbó yìí.
Just went straight to the man of God.
Ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run yìí ló lọ tààrà.
Straight. Just he knew who he wanted.
Ó mọ ẹni tó ń wá lọ.
And he went straight for him.
Ó sì lọ tààrà sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run.
And the man watched the snake coming.
Ní ìránṣẹ́ Ọlọ́run náà bá wo bí ejò náà ti ń wọ́ bọ̀.
He was not impressed at all.
Ọ̀, kò tiẹ̀ wú wọn lórí rárá rárá.
And as the snake approached,
Bí ejò ṣe dé tòsí wọn, ó ní, "Jẹ́ kí iná."
he just said, "Let the fire." Another prayer point now.
Kókó àdúrà mìíràn rèé o.
Different from let God arise.
Èyí tó yàtọ̀ sí jẹ́ kí Ọlọ́run kó dìde.
Let the fire of the God of Elijah fall upon this serpent.
Jẹ́ kí iná ti Ọlọ́run Èlíjà kó bà lé ejò yìí.
And it was as if electricity passed through the serpent,
Ṣe ló dàbẹ́ pé iná mọ̀nàmọ́ná láàárín ejò yìí kọjá.
Just dried up.
Bẹ́ẹ̀ ló gbẹ.
May any serpent assigned against you dry up.
Kí gbogbo ejò tí wọ́n yàn sí ọ kó gbẹ.
They must dry up.
Wọ́n láti Wọ́n ní láti gbẹ
They must dry up. In the name of Jesus.
Ní